Image International Award, èyí tá a máa ń gbé kalẹ̀ lọ́dọọdún, ó tún ti yá o. Alhaji Quadri Hamzat ló ń pe gbogbo èèyàn sí tọdún 2020 ní Accra, Ghana. Gbogbo olóríire, ẹ wá bá wa ṣe.
Bẹ́ẹ̀ni, ìlú Accra lórílẹ̀‐èdè Ghana máa gbàlejò lọ́jọ́ 7 oṣù kejì ọdún 2020 níbi ayẹyẹ àmì ẹ̀yẹ Yorùbá Image International Award, eléyìí tí Alhaji Quadri Hamzat máa ń ṣètò ẹ̀ lọ́dọọdún. Tọdún 2020 máa mìrìngìdì mìrìngìdì yàtọ̀ ní Providence Event Center, Accra, Ghana. Ọ̀pọ̀ àwọn olórin jàǹkànjàǹkàn ló máa wà níbẹ̀ láti fàlùjọ tó milẹ̀ dá wa lára yá. Àwọn bíi King Dr. Saheed Òṣùpá, ọba orin.
Ẹ̀yin tèmi nílùú Ghana, pàápàá ẹ̀yin tèmi ní Accra, ẹ máa retí èmi King Dr. Saheed Òṣùpá Saheed bí olùfìmọ̀ àkọ́kọ́ má tàgbà mọ́lẹ̀ fún Yorùbá Image Award tó fẹ́ ṣe ní February 2nd. Mò ń bọ̀ ń bẹ́ẹ̀ mi, mò ń bá yín sọ̀rọ̀ o. Ẹ ti máa gbáriwo pé mò ń bọ̀, àwọn ẹlòmíì ò gbàgbọ́, àmọ́ mò ń bọ̀ o.
Èmi Adébáyọ̀ Sàlámì tí gbogbo yín mọ̀ sí Ọ̀gá Bello, mo ń fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílùú Ghana, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, pé kẹ́ pàdé mi ní February 2nd níbi ayẹyẹ Yorùbá Image Award.
Alhaja Mọ̀dínà Tàṣàbí Bàrítìdé, Alhaji Kabir Aláyàndé Èrè Àsàlátù, Wálé Tẹ̀kọ́mà, Awesome, Làkàsẹ́rà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá Image International Award ó ti máa lóyin ládùn jù. Aṣọ ẹbí Kampala tá a mú ní páàsì tí gbogbo èèyàn máa fi wọlé o. Ìwọ náà má ṣaláì kópa ń bẹ̀. Yorùbá Image International Award tọdún 2020 ní Providence Event Center, Accra lórílẹ̀‐èdè Ghana. Alhaji Quadri Hamzat ló máa gba gbogbo èèyàn lálejò. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +233 554 151 659. Yorùbá Image International Award tọdún 2020 yóò dùn yùn gbà. A ó máa retí yín o.